Afaminu makirala.
أفأمنوا مكر الله.
Gbogbo ntí bá ń ṣẹlẹ̀ láyé, kẹlẹ́nu ó sọnù. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́rí, kò sẹ́ni ọmọ bí ọ̀rọ̀ ń lọ.
أفأمنوا مكر الله.
Ọba mi níta lolúwa ẹ̀ tí a fọkànbalẹ̀ sí géèmù èmi Ọlọ́run? Ta ló ń tọ̀ òun tí ó fọkànbalẹ̀ sí tèmi Ọlọ́run?
ولا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Ẹnìkan ò ní fọkànbalẹ̀ sí géèmù Ọlọ́run pé bọ́lọ́run ṣeéṣe ní tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ ní Ọlọ́run lẹ́ni tí ó ṣòfò ní ó fọkànbalẹ̀ sí géèmù tó wọn Ọlọ́run bá ń play bọ̀.
Allah.
Ọba kan ló wà nílùú kan láyé jọ́hun. Ọmọ tó bí, ọmọkùnrin kan péré ló bí. Òfin ìlú yẹn wà ní pé àkọ́bí ọba tó bá jọkùnrin ni ó jọba. Tó wá jẹ́ pé àkọ́bí yẹn bá kú, èyí tó bá tó jọkùnrin tẹ̀lé ń ló máa jọba tí bàbá ẹ̀ bá kú.
Allah.
Ọba yìí ó wá bí méjì láyé, ẹyọ kan péré ló bí. Ẹyọ kan péré tó wá bí, ó wá sọmọ ọba lọ sọ́jà. Ibi tó ti ń bọ̀ lọ́nà, ẹṣin tó gùn, ẹṣin bá gbé, ẹṣin bá dá, ó gbé lulẹ̀. Lẹ́sẹ̀ ọmọ ọba bá kán, wọ́n bá gbé dé dìgbàdìgbà. Wọ́n kálukú ń kàánú ẹ̀. Wọ́n ń sọ fọ́ba pé, "Ah, àdánwò ńlá mọ̀ lélẹ́yìí ọba. Ah, irú orí burúkú wo ni ọmọ tí ó jọba lọ́la tó wá ti sìn kán lẹ́sẹ̀?" Ọba níta ló sọ fún yín pé orí burúkú ni tó ṣẹlẹ̀?
Allah.
Ṣé ẹ mọ géèmù tọ́lọ́run play bọ́sà? Ṣé ẹ mọ tí ń bẹ lẹ́yìn ẹ̀fà pójú èje lọ? Wọn kálukú bá dákẹ́. Ọba bẹ̀rẹ̀ sí í tọ́jú ọmọ ẹ̀. Ogun bá wọ̀lú. Òfin ìlú yẹn ni pé tógun bá wọ̀lú, àkọ́bí ọba ló gbọ́dọ̀ líìdì ogun. Àkọ́bí ọba tí ó líìdì ogun ni ló ti kán lẹ́sẹ̀. Gbogbo ọ̀dọ́ bá gbéra, wọn lógun yá. Gbogbo èèyàn bá ń lọ kí ọba pé, ah, abẹ́ẹ̀rí yíyọ Ọlọ́run. Àṣẹ nítorí kọ́mọ yín ó má bàa lọ kú sójú ogun lọ́lọ́run fi ní kọ́mọ yín ọkàn lẹ́sẹ̀. Àdánwò eléyìí mọ̀mọ́ níbà. Ẹ kú oríire ọba. Ọba níta ló sọ fún yín póríire ni?
Allah.
Wala ya'manu makra Allah illa al-qawmul khasirun.
الخاسرون.
Ẹnìkan ò ní fọkànbalẹ̀ sẹ́tì Ọlọ́run àfẹni tí ó ṣòfò.
أفأمنوا مكر الله.
Ẹ̀yin tẹ́ ń wọlé sórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń wọlé, tẹ́ máa bá mi tẹ like and love, yóò máa suppress flagging. Ẹ tẹ like and love, kẹ́ wá máa bá a share rẹ̀ jìnnà, yóò lè suppress flagging.
يأمن مكر الله إلا القوم الخاسرون.
Kò sẹ́ni tó má gbẹ̀yìn ọ̀rọ̀ àfi kẹ́lẹ́nu ó sọnù. Gbogbo ẹni tí dọ́tẹ̀ sílẹ̀, dákun má ṣe dọ́tẹ̀ sílẹ̀ mọ́, kó bẹ̀rù Ọlọ́run.
Kò bẹ̀rù Ọlọ́run.
Má ṣe dákúnjà mọ́, kó bẹ̀rù Ọlọ́run.
Kò bẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rẹ̀ ogun lẹ̀dá mọ́ o, Ọlọ́run ló mọ̀ òpin ẹ̀. Má ṣe dá síjà mọ́, má ṣe dá
Kúnjà mọ́, kó bẹ̀rù Ọlọ́run. Má ṣe dọ́tẹ̀ sílẹ̀ mọ́, kó bẹ̀rù Ọlọ́run. Má dákun ìjà mọ́, kó bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ ìjà lẹ̀dá mọ̀ o, Ọlọ́run ló mọ̀ pín ẹ̀. Má ṣe dọ́tẹ̀ sílẹ̀ mọ́, kó bẹ̀rù Ọlọ́run.
Ìyẹn ló jẹ́ kí n sọ wípé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́, géèmù kan lọ́lọ́run play bọ̀, kò yé ẹnìkan àfọba tó ní wa.
Allah.
Kí ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ kò yé ẹnìkan. Ta ni ó rẹ́rìn kẹ́yìn kò yé ẹnìkan.
Allah.
Ọba mi kápá kí gbogbo èèyàn ó tiẹ̀ mọ́ bànújẹ́ kó kálukú rẹ́rìn. Ọba mi wá kápá kó da gbogbo ẹ̀rú, ó wá kápá kó yanjú ẹ̀. Ìyẹn là ń bí Ọlọ́run pé kó dákun kó yanjú.
أفأمنوا مكر الله فلا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Nafirru min qadarin ila qadarin.
Allah.
À ń sá fún kádàrá kan, ẹ̀dá ń lọ pàdé kádàrá ni.
Gbogbo ìgbésẹ̀ ẹ̀dá láyé, wàláhì, bó ṣe rí nìyẹn. Ẹ wò tán Nábì Musa, wọ́n bí sídìílé ọba, wọ́n fún un ní Egyptian education. Anabi Musa ti lérò yìí pé ọmọ ọba lòun, ibi tóun ó ti lo ìgbésí ayé òun tán ni. Kádàrá Ọlọ́run gbé kúrò ńbẹ̀ lọ́nà tẹ̀dá ò gbà lérò. Al-Qur'an ni waqatalta nafsan, ènìyàn ni rẹ Musa pa tó jẹ́ sábàbí tó lé ẹ lọ síbi tó ti sóríire.
فنجيناك
Wa najaynaka minal gammi. Síbẹ̀ mi Ọlọ́run ni mo là ẹ́ níbi ìbànújẹ́ ńgbà tó pààyàn tán, tó gbúròó pé wọ́n ń bọ̀ wá mú ẹ, ló fi sá eré. Eré tó sá yẹn ló fi sá lọ sílùú Mọ̀díyánà. Tó o bá sá kúrò ní wọn bá pa ẹ́. Tán bá pa ẹ́, kádàrá ò ní ṣẹ.
Allah.
Bọ́ ọ bá pààyàn, ò ní sá kúrò nílùú yẹn, torí kó o lè pànìyàn, torí kó o lè lọ pàdé kádàrá ń ló fi pànìyàn. Ó wá sá lọ, ó sá lọ sílùú Mọ̀díyàn lọ́dọ̀ ànábì Ṣuaib. Ó bẹ̀rẹ̀ sí sàtìpó níbẹ̀, ó ń bá wọn ṣiṣẹ́ oko, ó ń bá wọn da ẹran, ó ń da màálù, ó ń dàgùtàn. Ẹjọ́ ṣàdéhùn ọdún 10 láàrin ara yín. Tó o bá sèmí fọdún 10, màá fún ẹ lọ́mọ, wàá fẹ́ ọ̀kan nínú ọmọ. Lẹ́yìn yẹn, màá fún ẹ ní agbo àgùntàn àti màálù tí wọn náà fi mọ̀ sáyé. Agreement tẹ ẹjọ́ nínú òfin wa lò odidi ọdún 10 níbẹ̀ láì mọ̀ yí pé ọ̀tọ̀ níbi tọ́lọ́run ń gbé ẹ lọ.
Allah.
Ibo wa lọ́lọ́run gbé ẹ lọ? Alẹ́ ọjọ́ tíyàwó ẹ lóyún nínú ìrẹ́ Musa tó bímọ rí láyé, obìnrin ò lóyún fún ẹ rí láyé, ìyàwó tó fẹ́ lóyún, ó wá da ẹran jẹ, ó ní dandan àfi kóun tẹ̀lé ẹ níjọ́ náà. Ó wá tẹ̀lé ẹ, torí tí ò bá tẹ̀lé ẹ, gbogbo ẹran tó ti ṣàṣeyọrí ẹ ìbá di tẹni ẹlẹ́ni. Ó wá tẹ̀lé ẹ, ẹ fi wá dé, ó fi wá dé inú igbó, ilẹ̀ wá sùn yín síbẹ̀, òjò sú, ilẹ̀ sú, ọwọ́ aríná kan lọ́ọ̀kan, ìmọ́lẹ̀ yẹn lórí lolóń lọ́ọ̀ tanná tó o mọ̀ wípé ìmọ́lẹ̀ tọ́lọ́ ni, kì í ṣe ìmọ́lẹ̀ tayé. Ọwọ́ adébi ìmọ́lẹ̀ yẹn ló wá ń gbọ́ pé ya Musa, ìrẹ́ Musa, inni ana rabbuka fakhla'na alayk innaka bil wadi muqaddasi tuwa.
Muqaddasi tuwa.
Kí ni tí mo fẹ́ lò níbẹ̀? Ààyè tó dé yìí, ó dá àyè àpọ́nlé. Gbogbo òrìn àjò tí rẹ̀ Musa rìn bọ̀ níjọ́ ó ti dáyé, sábàbí ni àṣẹ̀ṣẹ̀ wá gbé ọ pàdé kádàrà.
Allah.
Idhhab ila fir'auna innahu tagha. Ẹ máa bá mi tẹ like and love. À ń rí ọwọ́ flagging lọ́dọ̀ àwọn tá a padà sọ̀rọ̀ débi ọ̀rọ̀ wọn. Ẹ máa bá mi tẹ like and love, kẹ́ẹ̀dẹ̀ máa ṣí àjìnà. Kí wàá ní nǹkan tí mo sọ débẹ̀ ni pé n ti ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, kádàrá Ọlọ́run ni.
Allah.
Ibi tí kádàrá ń gbé ẹ̀dá lọ kò yí ẹnìkan àfọlọ́. Kí ni intention táwa fi dìde, tá a fi lọ sílùú Ògbómọ̀ṣọ́? A mọ̀ wípé èmi in particular, ọ̀tá pọ̀ lórúkọ kejì. A lè máa wòran kílùú ó máa dàrú, pápá tó bá kan ọ̀rọ̀ Islam. Èyí tí ò kan Islam gan wà àlàáfíà ń bẹ tọ́lọ́ ń sì ń fún wa. But normally, majority àlàáfíà tá a bá ń wá, a kì í tètè gbé sórí íńtánẹ́ẹ̀tì o, torí a mọ̀ yí pé íńtánẹ́ẹ̀tì máa ń ba process àlàáfíà, ó máa ń bàjẹ́ ni. Ittihadul Wa'izin, Yorùbá Council for Islamic Preachers, àwa àpèrè àwa, báwo la ti fẹ́ ṣe? A máa wòran kó máa lọ báyìí? Kí ni ìtàn fẹ́ sọ nípa wa? A nídìí àti dìde, a nídìí àti dá sọ̀rọ̀ yìí. Ẹ̀yin admin Akéwùgbà Gold, ẹ dákun, ẹ jára mọ́sẹ́ gbogbo àyè tẹ́ bá wà. A nídìí àti dá sọ̀rọ̀ yìí. Tẹ́nìkan kan ọba dá sí nílẹ̀ Yorùbá, ó túmọ̀ sí pé kò sí onílàákàyè nílẹ̀ Yorùbá nù.
Allah.
Alaysa minkum rajulun rashid. Ṣé ká máa wá wòran kí ìlú mi ò wá bá wa dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni, níwọ̀n ìgbà tó jẹ́ wípé èmi in particular mo gbé ọ̀rọ̀ Yorùbá rù? Ó ń bẹnu àwọn èèyàn tí mo ti ṣẹ̀ nítorí ọ̀rọ̀ Yorùbá tí mo gbèrú. Ń bẹnu àwọn èèyàn tí mo ti ṣẹ̀ ní tìtorí ọ̀rọ̀ àwọn ọba tí mo ti da aṣọ àpọ́nlé bò. Èyí tó ga jù làwọn tá a dì lọ́wọ́ mú báyìí pé ẹ̀ ní da ilẹ̀ Yorùbá rú mọ́sẹ̀, kẹ́ ẹ máa wọ́ àgbà ńlẹ̀, kẹ́ ẹ máa ṣépè fáwọn àgbà, Kẹ́ ẹ máa yẹ̀yẹ́ gbogbo ẹni Ọlọ́run pọ́nlé. It's going to be naira for naira, dollar for dollar.
Allah.
Àṣàdéhùn yẹn, Ọlọ́run dẹ̀ bá wa mú sẹ́bẹ̀. Àwọn yẹn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn yẹn ń calculate, wọ́n ń retí káwọn èèyàn ó kàn frame nǹkan kan má Akéwùgbà Gold lẹ́sẹ̀, káwọn ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bu petrol sí pé bóyá ìyẹn ó save àwọn, ní tìtorí pé a sinking man will clutch at even a claw. Ẹni tí ń jìn lọ sínú kòtò, tó bá rí ordinary straw, á dì mọ́ pé bóyá yẹn ni á fà àwọn yọ jáde. Àwọn kan wà bẹ́ẹ̀ tèmi gan mọ̀. Àwọn kan wà tí wọ́n ti jọ ní score láàrin ara wọn nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n ń retí ta làwọn ò fi end score yìí. Tá a bá wá wo gbogbo ń ta wí yìí látòkè délẹ̀, ẹni tí ò bá ní làákàyè kò ní dá sírú ọ̀rọ̀ yẹn.
Allah.
Ńlá wa gbéra nílé afahaminu makira láà.
أفأمنوا مكر الله فلا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Nínú nǹkan tí ṣàìtọ́n, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, nínú nǹkan tí ṣàìtọ́n kórìíra jù, tó ẹ̀ẹ́tì jù, ni kò sọ pé ó máa wá àlàáfíà.
أفأمنوا مكر الله.
Fúnra èṣù. Ṣàìtọ́n á lọ wá àwọn ènìyàn tí wọ́n jọ á lò wọ́n láti scuttle peace process.
Allah.
Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá ń gbà kálàáfíà ó jọba, ẹ kàn máa rí pé àwọn kan sáà ń gé ni. Àwọn náà kọ́, ìránṣẹ́ èṣù ni wọ́n.
أفأمنوا مكر الله.
Al-Qur'ani sọ fún wa ní Suratul Hujurat verse 15, Ọlọ́run ní innamal mu'minuna ikhwa faslihu bayna akhawaykum.
إخوة.
Ọlọ́ni ẹ gbọ́ o, àwọn mùsùlùmí ọmọ ìyálẹ̀ jọ jẹ́.
فأصلحوا
Ẹ wo ìbára tí Kùránì lò. Bíjà bá ń ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá yín, faslihu, ẹ lọ ṣàtúnṣe.
بين أخويكم.
Láàrin àwọn ọmọ ìyá yín tí wọ́n jẹ́ mùsùlùmí, fattaqullaha.
واتقوا الله.
Ìbẹ̀rù Ọlọ́run ni ó jẹ́ ká ẹ lè dá síjà. Ìjà ṣòro dá sí.
ترحمون.
Àtìrẹ́ni tó fẹ́ parí ìjà rí tó gbàbẹ̀ dèrò ọ̀run.
Allah.
Àtìrẹ́ni tó fẹ́ parí ìjà rí tó gbàbẹ̀ dèrò ẹ̀wọ̀n. Àtìrẹ́ni tó fẹ́ parí ìjà rí tí wọ́n wá di ẹ̀bi ìjà tí wọ́n dìlé lórí pé ìwọ náà lọ dá gbogbo ẹ̀ lẹ̀.
إنما المؤمنون إخوة.
Innamal mu'minuna ikhwa. Ọlọ́ní ọmọ ìyá nìyí, tẹ́ ẹ bá ti rí tíjà bẹ́ sílẹ̀, faslihu bayna akhawaykum, ẹ lọ ṣàtúnṣe láàrin ọmọ ìyá yín.
فأصلحوا بين واتقوا الله.
Ọlọ́ní ẹ bẹ̀rù Ọlọ́run.
لعلكم ترحمون.
Ẹ bẹ̀rù Ọlọ́run ká ẹ lè bá a jẹ́ ẹni tá a padà wá ṣàánú. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ẹni tí ò bá wo problem tí ń bẹ níbi ìjà tó torí bọ̀, tọ́lọ̀ ń dẹ̀ fún ní ìjà yẹn settle, ẹnu ẹni tọ́lọ̀ ń ṣàánú láyé àtọ́jọ́ gbèǹde kìyàmọ̀ lọ́wọ́.
أفأمنوا مكر الله.
Àti nínú ẹni tí ń wá popularity, èyí tọ́lọ̀ ń ṣe fún wa yìí, abadé level kan débi pé a lè rìn tààrà mọ́ ní street nítorí àpọ́nlé.
Allah.
Ìyẹn tó wa. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share rẹ̀ kó lè bá a já flagging yìí, kó lè bá a já dànù.
أفأمنوا مكر الله فلا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Ẹ̀yin admin, ẹ múra kó lè, ẹ bẹ̀rẹ̀ sí share, like and love, like and love. Kí ló wá dé? A lọ Ògbómọ̀ṣọ́ ní 7 days ago, a dẹ̀ wí nǹkan kan lórí ẹ̀ títí dòní àárọ̀ yìí.
Allah.
Kí ló fà á tá a dákẹ́? Àkọ́kọ́ ń tó jẹ́ ká dákẹ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, à ń rí sáyìn pé Ọlọ́run lè fún wa ní iṣẹ́ yẹn ṣe bó ṣe le tó tó díjú tó tòró díjú la bá kò mbẹ̀.
Allah.
Ó díjú la bá kúrò mbẹ̀, ó le gán la bá kúrò mbẹ̀. Kódà ń bẹ nú àwọn ọmọ ìyá tó jẹ́ pé bí mo ṣe débàdàn náà pè mí, kí ló bó lọ́hún tá a dẹ̀ download everything, àwọn ibi tá a rìn sí nì, àwọn ibi tá a rìn sí nì, bó ṣe ṣẹlẹ̀ ní táwọn náà dẹ̀ tún gbìyànjú pé bọ́yọ́ Ọlọ́run lè fáwọn náà ṣe. Adákẹ́ntì torí pé íńtánẹ́ẹ̀tì kì í parí ìjà, ó máa ń dákúnjà ni.
Allah.
Ẹni ìjà tẹ́ ẹ bá fẹ́ parí, tẹ́ ẹ bá ti introduce íńtánẹ́ẹ̀tì sí bẹ̀rẹ̀, bóyá ló lè parí mọ́ o. A ti wà lẹ́nu ọ̀rọ̀ K1 àtò nílùú ẹ̀, ó ti ń lọ bí oṣù kan ó lé díẹ̀ kí n tó sọ̀rọ̀ lórí ẹ̀. Mo rí i pé tí mi ò bá tètè sọ̀rọ̀ lórí ẹ̀, màá jẹ̀bi ọ̀rọ̀ yẹn ló force mi jáde ní time yẹn.
Allah.
Kò mi ò ń jáde bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ àlàáfíà lù tá a bá ń wa, mi ò kí ń jáde bẹ́ẹ̀. Àwa rí pélé yìí, ìdọ̀tí kúnú ọ̀rọ̀ yìí, ẹ̀gbin kúnú ọ̀rọ̀ yìí, ìgbéraga kúnú ọ̀rọ̀ yìí, àbùkù sì kúnú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀.
Allah.
Àdọ́dọ̀ bàbá wa kábíyèsí sọ̀hún, kábíyèsí.
Kábíyèsí.
Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn dọ́jọ́ alẹ́.
Amina.
Èmi kì í ṣe arọ́bàfín. Gbogbo ọba alẹ́ Yorùbá, bàbá wa ni wọ́n. Àdẹ̀ ní gbà kẹ́nìbọ̀dì orí wọn fín.
Allah.
Àdọ́dọ̀ bàbá wa ọba sọ̀hún, àkúkú mara rí tẹ́lẹ̀, eléyìí náà ló jẹ́ ká mara. Àwọn ọ̀rọ̀ tí mo sọ lórí íńtánẹ́ẹ̀tì ń jọ yẹn, ọ̀rọ̀ kan bàbá sọ̀hún débi pé wọ́n wí jáde pé n tí ó jẹ́ káwọn listen sí majority àwọn tí bá ń bá wọn láti ta tí wọ́n jẹ́ mùsùlùmí, ó ń lọ rẹ̀ tẹ́ sọ o. Tọ́rọ̀ òun àwọn rí i pé ẹ̀yin lẹ́mìí àlàáfíà. Ọ̀rọ̀ tí mo sọ nígbà tí mo wà l'Amẹ́ríkà, mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ n tí mo sọ níbẹ̀ níjọ́ yẹn lélẹ̀. Àfi mo ṣe tún rí i pé àwọn kan ń tẹ̀wé kan jáde, wọ́n lẹ́nìkan látàfin bàbá wa sọ̀hún ló kọ́ wẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, oníròyìn iṣẹ́ tó gbà ní kó kátà kó yọ̀ sọ̀rọ̀. Èmi tí mo sọ̀rọ̀ mọ tí mo sọ, àwọn tí wọ́n tẹ̀lé mi, ọ̀rọ̀ mi ń bẹ tí wọ́n sọ tó jẹ́ pé wọ́n frame ẹ̀ lábẹ́ ọ̀rọ̀ yẹn ni, but wọ́n tag gbogbo ọ̀rọ̀ yẹn sórí èmi nìkan. And as the leader of the team, I take responsibility for everything.
Allah.
Mi ò sá orí mi gbé àyà mi gbà. Bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní tí a bá play fídíò rẹ̀ ń tẹ́ bá ń bẹ̀ náà ni. Bàbá wa sọ̀hún nínú ọba tọ́lọ̀ ń gbà fún láyé lẹ́wà. Ipò àwọn bàbá tó bí yín tẹ́ wà yìí, ó jẹ́ ipò tẹ́mi kì í fojú rí fín, nítorí pé ìyá tó bí èmi náà ọmọ Ògbómọ̀ṣọ́ ni.
Allah.
Àjọṣepọ̀ tí ń bẹ láàrin Islam àti Christianity láti ìgbà ayé Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tí ẹ̀sìn kan bá ń wà tó fi ọ̀pọ̀ nǹkan jọ ara wọn, Christianity àti Islam ni. Lẹ́yìn nǹkan mẹ́rin ni ló jẹ́ yàtọ̀ síra wa.
Allah.
Islam ò nígbàgbọ́ sí mẹ́ta lọ́kan, Christian nígbàgbọ́ sí ọ̀kan ṣoṣo lọ́lọ́run ní ti Islam. Islam ò gbàgbọ́ pé wọ́n kan Jésù mágbélébù, Christianity gbàgbọ́ pé wọ́n kan mágbélébù.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta, mùsùlùmí ń kírun, Christian ò kí ń kírun. Mẹ́rin làwọn point yẹn tá a fi yàtọ̀ síra wa. Lànàbí fi sọ pé inna farqa baynana wa baynahum as-salat. Ìyàtọ̀ tó dájú jù tó wà láàrin mùsùlùmí àtẹlẹ́sìn Christianity, ìrun kíkí ni. Ìyàtọ̀ tó clear jù láàrin mùsùlùmí àtẹlẹ́sìn Christianity ni pé àwa ń kírun, àwọn ò kí ń kírun.
Allah.
Wàhádàníyà làwa, ọ̀kan ṣoṣo lọ́lọ́run, three in one ní majority Christianity. Àwọn Christian kan bẹ tí wọn ò nígbàgbọ́ sí three in one o, táwọn náà gbà pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, bẹ̀tà wọ́n ń sin Ọlọ́run through Jésù. Àwọn kan wà bẹ́ẹ̀. Àwọn ìyàtọ̀ yìí, kábíyèsí, kò yẹ kó dìjà láàrin mùsùlùmí àtẹlẹ́sìn Christianity.
Allah.
Bẹ́yìn ṣe wà nípò ọba lẹ́nìí, níjọ́ tí wọ́n victimize ànábì nílùú Mẹ́kà,
Sallallahu alayhi wa sallam.
Kòrónú bòmíì tó lè sá lọ ju ọ̀dọ̀ ọba Christian lọ. Ta lọ́ba Christian náà? Ó lọ́ba tó wà ní Taif nígbà náà. Ọba yẹn lẹ́sìn Christianity ni. Bó tiẹ̀ jẹ́ pé kànábì ò tó débẹ̀, ọba yẹn ò bá assist ànábì. Àwọn ọ̀tá ànábì ti débẹ̀ sí, wọ́n ti bá ló kọjẹ́. Tọ́lábòsí bá síwájú ọmọ dọ́dọ̀ yá ẹ̀, kò ní fún lọ́yàn o.
Allah.
Ńlọ fà á tí wọ́n fi fi òkú sin ànábì jáde. Kì í ṣe ìfẹ́ inú ọba yẹn, àwọn family ànábì tí wọ́n ń lébù ẹ̀ kiri náà ti débẹ̀ sí. Ń bẹ́nu àwọn ọba tó jẹ́ ẹlẹ́sìn Christianity tànàbì kọ lẹ́tà síbi kulli ihtirami wa takdir, pẹ̀lú àpọ́nlé àti ọ̀nà tó ga lànàbì fi kọ lẹ́tà sí àwọn ọba yẹn pé ẹ wá gba Islam. Kábíyèsí, pé ẹ jẹ́ lẹ́sìn Christianity kò yẹ̀yẹ́ yín lórí ìjókòó tẹ̀ wá.
Allah.
Ààyè àpọ́nlé níbi tẹ́ ẹ wà. Àwa láti wá bẹ̀bẹ̀ ọmọ ìyá wa, àwa láti wá wá solution. Àwa kì í dúró kẹ́nìyàn pè wá pé ẹ wá bá wa parí ìjà ká tó dìde. Tá a bá rí ìjà yìí parí, alhamdulillahi. Tó bá dẹ̀ jẹ́ pé bá a ṣe gbìyànjú tó náà lórí pé kọ̀ náà lọkọ̀ tó fẹ́nu ọkọ̀ sọ́lẹ̀, a nítorí ìyẹn ká wá sọ pé gbogbo ẹni tó bá jẹ̀ mọ́mú Ògbómọ̀ṣọ́ tàbí mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àmọ́ wọn rí má láyé. Ọ̀pọ̀ ẹni tó yẹ ká dọ́dọ̀ wọn nílùú Ògbómọ̀ṣọ́ yìí là níyàdọ̀ wọn. Àwọn mẹ́mbà Ittihad tó ń bẹ nílùú yìí, a ti sọ fún wọn pé kán stay clear. A fẹ́ gbọ́ voice wọn, a dẹ̀ fẹ́ gbọ́ mọ̀ràn wọn, kàn jẹ́ ká lọ straight. Àwọn tí wọ́n jẹ́ olórí ìlú mi ń bẹ tó yẹ ká dọ́dọ̀ wọn, a ní débẹ̀, torí a gbàgbọ́ pé lọ́dọ̀ yín lọ̀rọ̀ wà. Níta gbọ́ ni pé ẹ̀yin lẹ́ ń bá àfa àjà.
Allah.
Níta gbọ́ ni pé ẹ̀yin lẹ fẹ́ yọ àfa lọ́ba, lẹ fẹ́ yọ àfa nípò ìmáàmù. Kábíyèsí, a kì í sọ̀tá yín, ọmọ yín la jẹ́. Gbogbo àpọ́nlé tọ́lọ́run sì pé ká fún àgbàlagbà ńlá gbọ́dọ̀ fún yín gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run tò yín sí. Aláàjì Ọlọ́run ló mẹ́rú ẹ̀ dìde, ṣèkọ́ Ọlọ́run ló mẹ́rú ẹ̀. Wọ́n sọ̀rọ̀ ìrànlọ́wọ́ àti gbèjà imam débi pé wọ́n pa òwe kan tá a fi kúrò ńbẹ̀ ní kábíyèsí ń repeat òwe yẹn.
Allah.
Ni wọ́n ń repeat ẹ̀. Wọ́n pa òwe yẹn pé kábíyèsí, ara ọmọ tuntun gba pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá o, àmọ́ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, inú ìyá ẹ̀ ò ní dùn sí.
Allah.
Eléyìí tó túmọ̀ sí pé n tó fẹ́ ṣẹlẹ̀ yìí, ó lè jálé ìmáàmù yìí lórí o, àmọ́ àwa tá a jẹ́ èèyàn rẹ̀, inú wa ò ní dùn.
Allah.
Láàárọ̀ ọ̀rọ̀ tí sèkọ́ Ọlọ́run ló mẹ́rú ẹ̀ sọ, tèmi náà dẹ̀ ti sọ́rí láì mọye bí. Oríṣi méjì ní mọ́sálásí tá a ní nílẹ̀ Yorùbá tó jẹ́ Central Mosque. Méjì yẹn ló popular jù. Àwọn mọ́sálásí kan bẹ, mọ́sálásí ọba ni. Àwọn mọ́sálásí kan bẹ, individual tàbí jọ lónìí. Àwọn mọ́sálásí ọba yẹn, nígbà tí Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ń fi Islam kó àwọn ọba lọ́rùn. More so, majority àwọn ọba ilẹ̀ Yorùbá àgbà yẹn, wọ́n ń kírun, orúkọ mùsùlùmí ni wọ́n ń jẹ́. Nítorí ìdí eléyìí ló fi jẹ́ pé gbogbo mọ́sálásí jímọ̀ tí wọ́n bá kọ́ sí majority ilẹ̀ Yorùbá yóò sún mọ́ ààfin ọba. Ní tí ń tọ́ka sí ni pé èyí tó bá ti súnmọ́ ààfin ọba, ọba ló kọ́ directly, tàbí káwọn aráàlú ọ̀ràn ọba lọ́wọ́ láti kọ́ kán wá fi sọ orúkọ ọba. Torí kọ́ba ó lè máa kírun jímọ̀ ni wọ́n fi ń gbé mosque súnmọ́dọ̀ ẹ̀. Àpọ́nlé dẹ̀ ni fún Islam pé ọba ń wá ń kírun ní táwọn bàbá wa ronú. Àpọ́nlé ni pé ọba àlú ń kírun. Bọ́ba àlú bá ti ń kírun, á rí ọ̀pọ̀ ẹ̀mí, á rí wọn wíìnì fún Islam ni wọ́n fi gbé kalẹ̀. Kódà majority ìlú nílẹ̀ Yorùbá, ọba ní appoint ìmáàmù lé wọn lórí.
Allah.
Ọba ní yan ìmáàmù nílẹ̀ Yorùbá. Wọ́n ní ẹbí tí í jẹ ìmáàmù, wọ́n dẹ̀ ní ìran. Èèyàn lè wá any from anywhere, tọ́lọ̀ ń bá kọ ìmáàmù mọ́, yóò jẹ ìmáàmù yẹn. Òun náà ti form lineage míì nu bẹ́ẹ̀ tí wọ́n kì í sábà gbà. Ẹni tí bàbá ò jẹ ìmáàmù rí, ilẹ̀ Yorùbá kì í sábà gbà ní àwọn mọ́sálásí tó bá jẹ́ tọba. Mọ́sálásí kejì ní tàwọn ẹlẹ́sìn, ní tàwọn onídìíní díìnì àti ti individual táwọn tọ́lọ̀ ń bò láṣìírí tí wọ́n kọ́. Ní tó bá wu àwọn yẹn náà lè ṣe níbẹ̀. Lóòótọ́ ni wípé innal masajida lillahi fala tad'u ma'a Allahi ahada. Mọ́sálásí Ọlọ́run ló ní, ẹnìkan ò gbọ́dọ̀ pàṣẹ lórí mọ́sálásí àfòfin Ọlọ́run.
Allah.
Àmọ́ bó ṣe rí yẹn náà, Ọlọ́run ní àwọn kan tó gbé agbára lé lọ́wọ́. Gbangba ni mo ti ń sọ yìí. Mọ́sálásí Medina, mọ́sálásí Mẹ́kà, Alharamain, mọ́sálásí méjèèjì tó pàtàkì jù láyé, tó jẹ́ pé lẹ́yìn ẹ̀ ló tó kan ti Kudus, àṣẹ rẹ̀ ọwọ́ ọba ló wà. Bẹ́ẹ̀ ọba mùsùlùmí ni wọ́n, ọba mùsùlùmí ni wọ́n, ìran wọn láti lẹ̀ ni wọ́n ń jẹ́ mùsùlùmí. Táwọn tí wọ́n yan ìmáàmù ní haram tán bá yàn tán, wọ́n á lọ gba approval lọ́dọ̀ ọba.
Tọba bá ní àfẹ́ tó dẹ̀ sọ reason kọ̀fẹ́ náà nù. Ńlọ́fà tó jẹ́ pé ní Mẹ́kà lẹ́ni àárọ̀ yìí àti ní Mẹ̀dínà, òfin tí wọ́n gbé jáde tán ń lò nísìn, lẹ́yìn president general gbogbo àwọn àhímà tó jẹ́ Imam Sudais nìkan lòfin yẹn wà affect. Gbogbo ìmáàmù Haram, ọdún mẹ́rin mẹ́rin ní ìmáàmù wọn. Tọdún 4 bá pé, wọ́n ó review rẹ̀ sí òfin kútùbà dàlúrú, sí òfin kútùbà dá wàhálà sílẹ̀, sọ̀rọ̀ rẹ̀ só mú àlàáfíà wá. Tí wọ́n bá rí bẹ́ẹ̀, wọ́n tún approve ẹ̀ padà, wọ́n gbé lọ fọ́ba recommendation, ọba náà approve ẹ̀. Bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ mímọ́ nìyẹn lónìí àárọ̀ yìí.
Allah.
Lóòótọ́, láwùjọ tó bá jáwùjọ Islam, àwọn mùsùlùmí ló yẹ kán decide pé ta ni máàmù wa. Àwọn àfáà tán mọ̀ nípa ṣẹ̀ríà ló yẹ kán decide pé ta ni máàmù wa. Bẹ́ẹ̀ náà wá ni wọ́n ṣe ń decide ẹ̀. Tí wọ́n bá decide tán pé lágbájá ni máàmù wa, wọ́n wá present ẹ̀ fọba pé kó endorse ẹ̀. Àmọ́ ilẹ̀ Yorùbá fún ìdílé ní priority. Ẹni tí bàbá ẹ̀ ó bá jẹ́ ìmáàmù rí, kó má yọjú sí i. Bó lọ tì mọ́ ara ẹ̀ pẹ̀lú orúkọ ọ̀ràn míì, wọ́n padà sọ̀tàn fún un. Gbogbo eléyìí la wá ṣàlàyé fún kábíyèsí bàbá Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, kọ́lọ́ ń jẹ́ Kẹ́mi wọ́n gùn.
Àmín.
Abẹ̀bẹ̀ àjírẹ́bẹ̀, bàbá wa ní mi ò rojọ́ fún yàn rí níjọ́ tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Màá ṣàlàyé ní tó ṣẹlẹ̀ fún yín. Bàbá ní tí mo bá ní mi ò bínú, irọ́ ni mo pa. Àwọn apá kan ọ̀rọ̀ táwọn ò fẹ́ kó jáde tá a fi gbé ní live, torí tá a bá gbé ní live, àwọn ọ̀rọ̀ kan jáde lẹ́nu ìmáàmù tí ó máa dún ọba pé kí ni ọmọ yìí ń wí yìí. Àwọn ọ̀rọ̀ kan jáde lẹ́nu ọba tí àwọn gúrùpù ìmáàmù ó mú dání, àwọn fámìlì Ayílára wọn ó tú àwọn nǹkan kan jáde táwọn ò ní fẹ́ kí ìlú ó tí ì mọ̀ ká fi rí solution. Ní ò jẹ́ ká híà gbogbo ń tá a ṣe lórí íńtánẹ̀tì pé àṣírí ni ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ bàṣírí Islam. Béèyàn ò bá jẹ ìmáàmù mọ́, ẹ má sọ nǹkan tí ó bà láyé jẹ́. Bàbá wa bá wa ní gbogbo ọ̀rọ̀ yìí bó ṣe le tó yìí, mo ṣe àdéhùn pé mi ò bínú sí mọ́. Nínú nǹkan méje tí mo notice pé kábíyèsí sọ, wọ́n níbi tí mo ka ìmáàmù kúndé, tábà sọ pé ojú ẹsẹ̀ tí mo dé náà láti ni mo ń gbógun tì ní, mi ò gbógun tì ẹ̀sìn Islam yín, òun kò yé mi sí, mi lè pàṣẹ lórí yín. Ẹ̀yin mùsùlùmí lẹ́ẹ̀mú ẹni tó bá wù yín wá fún mi, màá sì endorse ẹ̀. Báwọn bàbá mi ṣe é ṣe wá látàná nìyẹn, kì í ṣèmi ni màá sì lẹ́tì ẹnìkan bẹ́ẹ̀. Táwọn mùsùlùmí kan bá ní bó ṣe rí nì, táwọn kan ní kò rí bẹ́ẹ̀, ìgbà yẹn ló tó wá dìka wá jókòó pé kí ló kàn tó yẹ ká ṣe. Ẹ jẹ́ n sọ ẹyọ kan lára tí bàbá wa bá sọ fún wa. Wọ́n ní lọ́jọ́ kan àwọn ti dẹ́kọ̀, àwọn ń lọ ìrìn àjò kan, àwọn ti tágẹ́ẹ̀tì pé lẹ́yìn ọjọ́ kẹrin làwọn ó tó dé. Làwọn bá rí kọ́ọ̀lù ìmáàmù, ìmáàmù bá pe àwọn, kábíyèsí bó lẹ́wà? Mi ò sí nílé. Ha, kábíyèsí, ọ̀rọ̀ yìí wà urgent o, ẹ dákun, ẹ máa bọ̀ nílé. Ha, ìmáàmù, mo ń travel ni. No, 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 ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ dákun. Ha, ó sì lè ní sùúrù kó fi di bíjọ́ 4 kí n fi dé. Ah, kábíyèsí, nǹkan yìí lè bàjẹ́, ẹ máa bọ̀. Ha, kábíyèsí ní àwọn bá pe gbogbo ibi táwọn ń lọ pé tó iṣẹ́ ìlú bẹ̀rẹ̀ o, ìmáàmù lọ́rọ̀ ń bẹ kí n máa bọ̀. Àwọn bá padà sílé, àwọn cancel ticket, cancel everything.
Allah.
Wọ́n nígbà táwọn ó délé, làwọn bá bi ìmáàmù pé kí ló ṣẹlẹ̀. Ìmáàmù bá ní àwọn tí wọ́n ń bá mi fa wàhálà ni, wọ́n ní certificate tí mo ní, wọ́n ní fake ni. Mo dẹ̀ gbọ́ pé wọ́n ti kó certificate yẹn wá bá yín pé fake ni, original certificate tèmi. Wọ́n làwọn wá dákẹ́ pé ha, imam, ṣé torí eléyìí ló fi dá mi padà? Hábà, ò bá send eléyìí sí mi lórí fóònù ni. Wọ́n sọ yẹn ká lè mọ level bíi tí relationship àwọn dé. Wọ́n wá sàwọn ọ̀rọ̀ míì, wọ́n tún sàwọn ọ̀rọ̀ míì.
أفأمنوا مكر الله فلا يأمن مكر الله
إلا القوم
الخاسرون.
Ọ̀rọ̀ pọ̀ níbẹ̀, kábíyèsí wá fi ọ̀rọ̀ tì.
Wọ́n ní sẹ́ wá rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí pátá kò sí lọ́wọ́ mi. Kí n tó dépò ọba, ọba àtàná tó yan ìmáàmù. Látìgbà yẹn làwọn ẹbí Ayílára ti ń protest ní ti ń kàn lábẹ́nú. Bẹ̀ tó ń wọn ò jákè. Bẹ́ẹ̀ ti gbà tẹ́mi dé, káráyé mọ́ wàá sọ pé ńgbà tí mo jẹ́ Christian ni mo gbè lẹ́yìn ẹnìkan. Mo dúró pé ibi tọ́rọ̀ bá fi sí, ibi òdodo bá fi sí lèmi náà dúró sí. Ẹ wàá padà sọ́dọ̀ àwọn fámìlì Ayílára, àwọn ni wọ́n ní ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá débẹ̀, ntẹ́ ẹ bá bá níbẹ̀, tí àwọn Ayílára bá gbà, àwọn fi Ọlọ́run táwọn ń sìn búra, kò sí nǹkan kan lọ́dọ̀ àwọn.
Allah.
Làbá dìde lọ́dọ̀ kábíyèsí, wọn ò jẹ́ ká record gẹ́gẹ́ bí òfin inú ilé ńlá táwa náà mọ̀ pé kì í ṣẹ̀ṣẹ̀. Kódà wọn ò jẹ́ ká ya fọ́tò. Ìwọ̀nba fọ́tò tẹ̀ rí níta yẹn, kámẹ́rà nù palace náà fi yà. Jọ́ kẹta tá a kúrò ńbẹ̀ náà tó send ẹ̀ sí wa. Kì í ṣe jọ́ yẹn gangan, kì í ṣe jọ́ kejì, jọ́ kẹta la tó rí àwọn kámẹ́rà yẹn. Gbogbo eléyìí táwọn kan wá ń gbé jáde lórí pépà, ó sọ wípé ọba nìkan ló láṣẹ láti pàṣẹ. Ẹni tó bàbá yàn òun yọ, àwọn support ẹ̀. Ẹni tó bàbá fi síbẹ̀, àwọn fi síbẹ̀. Wàláhì, mo fi ọba tẹ́mi mi bẹ̀ lọ́wọ́ ẹ̀ búra, bá a ṣe present ọ̀rọ̀ yẹn kọ́ nìyẹn.
Allah.
N ta present ni mo ti sọ lẹ́ẹ̀kan yẹn. Kábíyèsí, tá a bá bẹ̀bẹ̀ títí tọ́rọ̀ yìí ò bá gbà, ẹ má lérò yìí pé àwa mùsùlùmí ọ̀wá bẹ̀rẹ̀ ẹ̀jà. Gbogbo bí Ọlọ́run bá gbọ́rọ̀ ká, àwa mùsùlùmí ó sì tún dúró ń bẹ̀ pé tó ìkankan náà ní gbogbo wa. Àmọ́ àwa bẹ̀bẹ̀ pé ẹ má yọ ọmọ ìyá wa. Wàláhì, ń ta bá kó ń bẹ̀ nù. Àmọ́ ajẹ́ kán mọ̀ wípé a ní respect tó ga fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Kábíyèsí, ntẹ̀ ẹ bá lẹ̀ fẹ́ lẹ́yìn ìgbà gbogbo ẹ̀ bá dàrú òkè tó dàrú lẹ̀, á gbé bí ẹ lọ náà lọ́lọ́run yín lọ. Alhamdulilayi. Àmọ́ ó a continue láti gbìyànjú. Lára nǹkan tá a ṣe níbẹ̀ níjọ́ yẹn tí àwọn la ilaha illallah.
Má ṣe dájà sílẹ̀ mọ́ nítorí Ọlọ́run, má ṣe dàkúnjà mọ́ nítorí Ọlọ́run, ìbẹ̀rẹ̀ ìjà lẹ̀dá mọ̀ o.
Ọlọ́run ló mọ̀ mí ẹ̀.
Má ṣe dájà sílẹ̀ mọ́ nítorí Ọlọ́run.
Wọ́n máa ń kí àwọn ọ̀ràn kan nílẹ̀ Yorùbá, wọn á ní wọ́n ń torí àjà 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 ní kí ni wọ́n ń ṣe lẹ́yìn kùlé òun. Àwa wá decide, a study ọ̀rọ̀ kábíyèsí, ọ̀rọ̀ kan jáde, wọ́n mention ẹnìkan báwọn jọ ṣe wé dàgbà. Ó ń tọ̀hún náà nínú ẹni ó pàtàkì inú ayé lọ́wà.
Allah.
Báwa ṣe jáde ńbẹ̀ láti ṣe meeting pé tá a bá fọ ọ̀rọ̀ yìí títí tí ó fà á padà sọ́dọ̀ lágbájá. Kábíyèsí, nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, wọn àmọ́ gbà tí wọ́n sọ jáde pé kò sí tó bá wọn sọ rí táwọn sọ pé no. Àti wá decide pé ibẹ̀ lápadà fọ̀rọ̀ tì sí ká tó wá rí wọ̀nranwọ̀nran táwọn kan sọ lórí íńtánẹ́ẹ̀tì. Àbá ti lọ látànà ní tó stop wa nù tá a fi lọ. Torí ẹni tó gọ̀jù lẹni tó gbèjà oníjà títí tíjà fi di tiẹ̀.
Allah.
Àwa gbéra kúrò lọ́dọ̀ kábíyèsí, a lọ sọ́dọ̀ Senator Fatai Buhari. Ọlọ́run kó sàlékún dáadáa wọn.
Àmín.
Mo ṣiṣẹ́ rí lọ́ndà wọn lábẹ́ ìjọba Governor Ajimobi. So ọ̀gá mi, ọ̀gá mi tí mo ń pè wọ́n ń gbà yẹn náà ni mo sì ń pè wọ́n dìsìn. Nígbà tẹ́mi ń bẹ ní olórí alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, ipò ọ̀gá làwọn wà sí mi nígbà yẹn. Àdọ́dọ̀ wọn, àwọn náà kálàyé wọn ṣe. Àdọ́dọ̀ oríṣi èèyàn bíi mẹ́ta. N tó common jù nínú tí gbogbo wọn sọ ni pé ìmáàmù ń bú mi, ìmáàmù ìṣó útúbà tí ó útúbà pé bọ́bá lè bàjẹ́ ó bàjẹ́ ni. N ti ń jẹ́ Islam, ti ń jẹ́ útúbà náà nù, yóò máa jóná, yóò máa jó gbogbo wa lára, á máa bómi jù ní. Senator Abdulfatai Buhari, wọ́n jẹ́ ká mọ̀ wípé kódà yíyan ìmáàmù síbẹ̀, ká lọ wádìí. Ní tìtorí ìfẹ́ àwọn àfáàlú tí wọ́n pe àwọn ọ̀tọ̀ níbọ̀rọ̀ yẹn ṣe fẹ́ lọ tẹ́lẹ̀, alẹ́ ọjọ́ kan péré làwọn da gbogbo ẹ̀nù, làwọn gba lẹ́tà ìmáàmù pé àwọn náà wà lè ní àkọ́kọ́ níbi ìsìnkú bàbá wa Governor Akala. Bẹ́ẹ̀ àwọn ti ṣàforíjì fún ó kù Ọlọ́run, àwọn ti ṣàforíjì fún ìmáàmù, ó ti wá bẹ àwọn, àwọn dẹ̀ ti foríjì.
Ẹ tún lọ sọ́dọ̀ àwọn tó kù náà. Nígbà tí wọ́n ka àwọn tó kù sílẹ̀, ha láṣẹ àwa wò pé kí ló kàn. Ẹ já lọ sọ́dọ̀ ìmáàmù gangan fúnra ẹ̀. A pè ìmáàmù láti alẹ́, wọ́n ní ìmáàmù sọ yí pé òun ò fẹ́ rí wa. Kí ló dé tí ìmáàmù ò fẹ́ rí wa? Wọ́n ló sọ pé Akéwùgbà Gold ti take side pẹ̀lú ọ̀rọ̀ tó sọ lórí íńtánẹ́ẹ̀tì nípa ọba. So ó túmọ̀ sí pé tí màmú respect ń pé kí n máa bú ọba, kí n máa ṣépè fọba. Ọlọ́run ní ṣe mí nírú ẹ̀. Àlàáfíà lálá wá wá. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ló dìsáàfù àpọ́nlé, àfi tó bá kọjá yìí ẹ̀, kọjá àbí tó yẹ. A pé Alájí olóríire, Alájí Èjìdé, ọmọ yín ni ìmáàmù, a fẹ́ yanjú ọ̀rọ̀. Ó lóun ọ̀fẹ́ rí wa, àmọ́ ká tó dá sọ̀rọ̀ yìí bí oṣù 6 sẹ́yìn, ṣé ìkọ́ náà ló mẹ́rú ẹ̀ ti pè é tán bí pé ṣé ká dá sí i? Ó dẹ̀ ní ká dá sí i. Bó ló ṣe wá lè change ọ̀rọ̀ nísìn? Ìmáàmù padà gbà. Apàdé lọ́dọ̀ Alájì Èjìdé láàárọ̀ ọjọ́ lẹ́yìn ìgbà tá a ti fi alẹ́ ọjọ́ ó kọ̀la yẹn tún dọ́dọ̀ àwọn míì, àwọn míì, àwọn míì láti mọ ọ̀nà bó lágbègbà. Ọmọ ìyá mi, báyé bá ń bá bàjẹ́ lọ.
Ee, bàráyé bá ń bá bàjẹ́ bọ̀, ká ṣọwọ́ wù káwọ́ náà ká má dára wọn.
Àwa gbéra abá ìmáàmù, àjọjọ́ kó ṣèpàdé. Ẹni tí ó bá parí ìjà kò gbọ́dọ̀ kó àbùkù.
Allah.
Àbùkù ńláńlá méjì ni wọ́n fi há mi lára níbi àti ń parí ìjà kiri bẹ́ẹ̀. Tí n bá bínú àbùkù yẹn, a ní àchífù hèmù wa. Àjọkù asọ̀rọ̀, mo sọ fún imam, imam ó mọ̀ rántí pé ní tí mo sọ gẹ́lẹ́ náà lélẹ̀. Mo ní imam, Àdìsá nàbì ní asinu jiwaran ní amalayi alaykum wala tunafiruha fakọ́lámà zalati an qawmi fa'adat ilayhim.
Sallallahu alayhi wa sallam.
Make a very good use of Allah's favors in your life. Do not let it elude you. Very few are those whom power will escape their hand and still gain it back. They are very few.
Sallallahu Sallam.
Àdìsá Nábì ló sọ bẹ́ẹ̀. Orí Ọlọ́run tí bá ń bẹ lọ́wọ́ ẹ̀ ló dáadáa, mọ́jì ọbọ̀ sọnù. Díẹ̀ nú èèyàn lórí Ọlọ́run bọ̀ lọ́wọ́ ẹ̀ tí ó tún rí padà o. Tá a bá ń sọ̀tàn pé bàbá wa Sanusi ń Kánò, wọ́n yọ nítorí sáyé ẹ̀ lọ, kò sí ayé tó lè ṣe tí ó tẹ́ lọ́rùn bí kò padà sórí ipò yẹn.
Allah.
Nítorí ń pè ní power, ẹ gbọ́ bá nàbì ṣe ròyìn power ni. Ó ní tí agbára àdúrà ò ká ń gbà mí, agbára power ká. Agbára power máa fa nǹkan wá fún Islam ní nǹkan tágbára àdúrà ò tètè ká. Imam, ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ lèèyàn fi ń ṣayé. Mi ò kéré nínú ayé, mo bá àwọn àgbàlagbà rìn tó pọ̀. Tí wọ́n bá ń ka àwọn àfáà bàbá Adédìbú, wọn gbọ́dọ̀ yọ mí sẹ́yìn. Kódà mi ò sínú nọ́mbà 5 pé àwọn àfáà tí wọ́n bá Adédìbú ló gbà. Tí wọ́n bá ń ka àwọn àfáà tí wọ́n bá àrẹ Àríṣekọ́lá ló gbà, mi ò sínú ẹni tí wọ́n kà ní nọ́mbà 10. Tí wọ́n bá ń ka àwọn àfáà tí wọ́n bá Aláàfin Adéyẹmí ló gbà, mi ò sínú ẹni tí wọ́n lè kà sí nọ́mbà 3. Àtàwọn míì, àtàwọn míì, ara gbogbo wọn ni mo ti gbọ́, mo ti rí i pé ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ lèèyàn fi ṣayé.
Allah.
Bí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, èèyàn ń jorí ìmọ̀dò, èèyàn sì máa ń jorí ìmọ̀dò, èèyàn ń dáwùjọ ọkùnmọ̀, èèyàn sì máa ń dáwùjọ ọkùnmọ̀, ìwọ̀n ara ẹni lèèyàn ó mọ̀. Mo sọ fún ìmáàmù níjọ́ náà, mo ní Yorùbá ní ẹni tí ń jẹ èsúrú lẹ́nu kò mọ yẹ o bí ẹni tó ń wò lókèrè. Ẹni tó ń wò lókèrè ni a máa béèrè pé ẹ dákun, bo lélẹ̀ sùúrù yẹn lọ. Ẹni tí ń jẹ lọ́wọ́ ti mọ̀ bó ṣe dùn tó. Gbogbo ọ̀nà tó bá struggle tí wàhálà yóò ní sìnkì ẹ, gbìyànjú lọ change ọ̀rọ̀ ẹnu. Ẹni ó bá yẹ kó bẹ̀, ẹ bẹ̀. Ẹni tó bá yẹ kẹ́ sọ̀rọ̀ tútù fún, ẹ sọ fún. Ẹni tó lẹ̀ ti sọ̀rọ̀ tó le, ẹ change ọ̀rọ̀ yín sọ̀rọ̀ tó rọ̀. Ẹ bẹ̀ everybody. Ọ̀rọ̀ yóò ti bàjẹ́ kọjá àtúnṣe. Ẹ àwọn kan ní kì í ṣe family wa, àìmọye ibi tí rẹ̀ ti máa ń ṣẹlẹ̀ láyé. Pet ọ̀rọ̀ ní yọ obì lápò, ọ̀rọ̀ náà ní tó ń yọ idà nínú akọ́.
Allah.
Mo sọ̀rọ̀ débẹ̀ yẹn, ìmáàmù fìbínú sọ̀rọ̀. Mo wá sọ pé ìmáàmù, ọ̀rọ̀ tí mo sọ l'Amẹ́ríkà tó ń wíwùn, ẹja play rẹ̀ wò láàrin ara wa ń sìn káàtì ẹ̀ wò pé kí ló bá dín bí ọ̀rọ̀ tí mo sọ. Ọ̀rọ̀ ẹni tó fẹ́ràn rẹ̀ ni ìmáàmù, mi ò sínú ọ̀tá ẹ̀, mo fẹ́ràn ẹ̀. Ẹja play ọ̀rọ̀ yẹn. Alájẹ Jídé ò jẹ́ ká play rẹ̀.
Ẹ̀yìn ìgbà yẹn ló sọ ọ̀rọ̀ kan lù mí, ọ̀rọ̀ yẹn hit mi, bẹ̀tù mo rántí òwe bàbá mi pẹ́ni tí ó parí ìjà kò gbọ́dọ̀ lajú sílẹ̀ kíjà tó di tiẹ̀. Mo fi kíní yẹn para, bẹ̀tù mo dá padà sọ́dọ̀ imam, ó dẹ̀ tender apology, èmi náà gbà bẹ́ẹ̀ pé yẹn ti lọ. Àwa gbéra, ó dọ̀dọ̀ ẹbí Ayílára. Nígbà tọ́dọ̀ àwọn ìran Ayílára, àwọn tí wọ́n pàdé wá ń bẹ̀ ńjọ́ náà, wọ́n lé 100.
Allah.
Ẹnìkan ní ká record, mo ní rárá, ẹ gbọ́dọ̀ record anything sẹ́. Tó bá jẹ́ pé ńgbà tá a wà lọ́dọ̀ imam, ọ̀rọ̀ tí ń dùn ìmáàmù, tí ń dùn nípa báwọn èèyàn ṣe ṣe fún un, tá a bá lọ yá rẹ̀ síta, tó bá gbọ́, ìjà yìí ò ní parí mọ́ o. Eléyìí tó bá sọ tí màámù bá gbọ́, àní rọ́rọ̀ yìí control mọ́. Ẹbí Ayílára ni wọ́n ti ní nǹkan tó pọ̀ tí wọ́n fẹ́ sọ. Tí wọ́n bá lọ sọ̀rọ̀ bàjẹ́, tá a bá ní wọn ò ní padà jọ rẹ́ lọ́la, wọn ò ní jọ kíra wọn mọ́ tí wọ́n bá gbọ́ gbogbo tí wọ́n bá ń ṣẹlẹ̀ láàrin wọn.
Allah.
Ẹnìkan ò gbọ́dọ̀ record, gbogbo wa sì gbà bẹ́ẹ̀. A bá wọlé tó ẹbí Ayílára, bàbá wa kan sọ̀rọ̀, ó lò ní mọ́gàjì Ayílára méjì ló wà. Gbogbo Ayílára méjèèjì àti tòkèèdù àti kejì, gbogbo àwọn làwọn jókòó bí. Ara ọ̀rọ̀ tá a fẹ́ kó escape síta, ìgbà táwọn èèyàn ti gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì lẹ́nìí ló jẹ́ kí n fẹ́ sọ jáde. Ọjẹ́rọ́ ni, ó jò tọ́ ni, ọ̀tá èèyàn máa mú ọ̀rọ̀ burúkú mọ́wọ́ ni. Láti fi protect imam ńlá fi play gbogbo ń tà sọ. Nbọ̀lẹ̀ tí wàá rí jàgbàjàgbà tẹ̀ ń gbé kiri. Mo jẹ́ àfa àti téèyàn dẹ́rùbà nínú ayé níbi mo bá yé dé, àfẹnitá àbájọ dẹ́rùbà lókun.
أفأمنوا مكر الله فلا يأمن مكر الله
إلا القوم
الخاسرون.
Bàbá tó jẹ́ kan nínú àwọn baálé ẹ Ayílára, bàbá yẹn ní odidi ọ̀sẹ̀ 2 ni wọ́n fi ti òun mọ́lé nítorí ọ̀rọ̀ ìmáàmù tẹ́lẹ̀ wá bẹ̀bẹ̀ fún yìí.
Allah.
Òun ò, ọlọ́pàá ò arrest òun rí torí ọ̀rọ̀ pé ò kí ń sọmọ wa ló ń fi lọ sun Ẹlẹ́yẹlé àbí Àgànkú ní fọ́sẹ̀ 2 pẹ̀lú aṣọ kan, ṣòkòtò kan. Ẹ wá dé nísìnyí, ẹlẹ́ẹ̀fẹ́ bẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀fẹ́ parí ìjà. Òun ready láti kú nítorí ọ̀rọ̀ tó wà lẹ̀, kì í ṣe ọmọ àwọn.
Allah.
Ha! Àwa bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n. Àwọn ẹbí Ayílára ń wò mí lórí íńtánẹ́ẹ̀tì báyìí, tó bá dàbí ọ̀rọ̀ àtún bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ ìmáàmù yìí náà ni. Mo wá sọ̀rọ̀ kan jáde, ibẹ̀ yẹn ni mo ti gba àbùkù number 2. Máa sọ tí wọn torí mo rí pọ́n repeat ẹ̀ lẹ́nu. Mo dẹ̀ sọ fẹ́ni tó lọ ọbẹ̀ náà, mo download ẹ̀ fún kó náà tó lọ. Mo wá bi wọ́n léèrè nígbà tọ́rọ̀ rí báyìí, ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run a máa gbé àdánwò wá gbà míì nítorí pé ó fẹ́ pààyàn lé ẹni? Gbogbo ẹbí ló jókòó yìí, nínú ẹjọ́ tí wọ́n rò bọ́n ṣe rò lẹ́ni náà ni. A bi wọ́n léèrè pé tí kì í bá ṣe pé àbòsí ń bẹnú ọ̀rọ̀ yín, ìwọ rán mi létí bí mo sọ̀rọ̀ yẹn dé tẹ́lẹ̀ tí n bá fẹ́ gbàgbé, tí kì í bá ṣe pábòsí ń bẹnú ọ̀rọ̀ yín, ẹ̀yin ẹbí Ayílára, ṣe bẹ́ẹ̀ yín náà tẹ̀lé ìmáàmù òun níbẹ̀rẹ̀? Ṣe bẹ́ẹ̀ kọ letter of recommendation pé ẹ mú àwọn kan nínú yín lókè ọ̀yà wọn kọ lẹ́tà? Ìmáàmù sọ fún wa, ẹ̀yin tẹ́ ẹ kọ lẹ́tà pé ara yín ni, ó ṣe wá dè ní tẹ́ ní kì í sara yín? Wọ́n wá dìde, wọ́n ní lóòótọ́ làwọn kan kọ lẹ́tà nú àwọn ẹbí Ayílára pọ̀, àwọn fẹ́ lè mọ́ dára àwọn mọ̀. Àwọn ti gbà wípé tó ńgbà wọn ti níbi ẹbí Ayílára náà ni àwọn ti faramọ́. Àwọn kan nú àwọn ò faramọ́ bẹ̀tẹ̀, àwọn táwọn lẹ́nu àwọn ti support. Àwọn wá ń dunnú pé oore yìí ti kan ẹbí Ayílára láti bí 100 ọdún tó ti kà wọ́n kẹ́yìn. Ń ló fà á tí wọ́n fi kọ lẹ́tà immediately. Tí wọ́n dẹ̀ rí bọ́rọ̀ ṣe yí, àwọn tó kọ lẹ́tà yẹn ti retrieve, wọ́n ti kọ lẹ́tà míì tí wọ́n fi retrieve tà kọ́kọ́. Copy méjèèjì wọ́n fún wa. Gbogbo certificate tí ìmáàmù ní, àmọ́ ibi tí wọ́n ti get ẹ̀, wọ́n photocopy everything wọ́n fún wa.
Allah.
Gbogbo claim imam pé ìlú báyìí lórí gbogbo certificate ìlú tó claim, wọ́n star rẹ̀ síbẹ̀ fún wa pé ká wò ìlú tó claim, ìlú tó claim ni. A dẹ̀ sọ fún yẹn pé yẹn ò jẹ́ point.
Èmi ń gbé Ìbàdàn sí, ọmọ Ọ̀yọ́ ni mí. Gbogbo ayé mi, ìlú Ìbàdàn ni. Ń bẹ nínú àwọn ọmọ mi tó ń claim ìlú Ìbàdàn. Kọ́ wá dọ̀là kẹ́nìkan wá sọ yìí pé kì í sọmọ Ọ̀yọ́. Bàbá tó bí mi, ọmọ Akéwùgbẹ̀rú ni. Ìyá ẹ̀, òun lọmọ àdúgbò tó ń pè ní Lákòónú. Orúkọ ẹbí ìyá bàbá mi ní majority tẹ̀ mọ́ bàbá mi lára tí wọ́n fi ń pè ní bàbá Lákòónú. Ìyẹn ò yọ kúrò nínú ẹbí Akéwùgbẹ̀rú. Nínú original ọmọ Akéwùgbẹ̀rú tí ń bọ̀ látòkè straight, bàbá mi ń bẹnu descendant ẹ̀ tó ṣẹ́kù. Àwọn méjì ni wọ́n ti hàn ṣẹ́kù, ọ̀kan ti kú, ó kù kan. Àwọn direct descendant Akéwùgbẹ̀rú, èmi gangan direct látòkè tí wọ́n jọ wọ̀lú Ọ̀yọ́ pẹ̀lú Aláàfin Àtìbà. Kéèyàn wá sọ pé ọmọ mi ò kì í sọmọ Ọ̀yọ́, kò ń sọmọ Akéwùgbẹ̀rú nítorí pé Ìbàdàn lọmọ mi claim, ìyẹn ò tó point. Wọ́n tó kó document mi jáde. Nígbà rí document mi, ara balẹ̀. Kódà bó jẹ́ pé wọ́n frame ẹ̀ ní, àwa ò mọ̀. Mo wá sọ̀rọ̀ kan, ẹ̀yin ẹbí Ayílára, mo fẹ́ bẹ̀bẹ̀ kan. Ní tí mo sọ náà lẹni tó lọ bẹ̀ lẹ́ni náà sọ, torí mo sọ fún pé mo wí báyìí. Ẹ̀yin ẹbí Ayílára, mo fẹ́ bẹ̀bẹ̀ kan. Tẹ́ ẹ bá lẹ́yìn kọlẹ̀ bí àfáà yìí, ẹ ṣe gbìyànjú ńgbà tó ti dolóríire, ẹ wá dúró kéwú ni, ẹ wá dúró àpọ́nlé ni, ẹ gbà sọ́dọ̀. Èèyàn adopt ọmọ ń gbà míì. Tẹ́ ẹ bá lẹ́yìn ni wọ́n á fún, tí wọ́n bá padà fún yín máa ń kọ́ bọ́kàn ṣe dìde ni ó ní èèwọ̀, Ọlọ́run ní jẹ́. Ẹ sheik amọ̀yín dáadáa o, ṣé ká bẹ lọ́hùn níjọ́ tó rẹ irú ẹ̀ bá kan ìran yín, kọ́ lọ́n jẹ́ wọn gbé fẹ́ni tí ò ń sọmọ ìran yín. Mọ̀káwó kè báyìí ni ìyẹn làbùkù tí mo ní wọ́n yọ sí mi bẹ́ẹ̀ tí mi ká kábùkù, torí ìdìbò ìbí wọn ṣe sọ ìbínú lẹni tó sọ ló fi ju ọ̀rọ̀ yẹn lù mí ní tìtorí ìmáàmù yìí náà ní, torí ìmáàmù yìí náà ní tí gbogbo àwọn èèyàn wọn tó wá fọ́n jáde, tó ń sọ ọ́nà dáradára lórí íńtánẹ́ẹ̀tì, tó ń sọ jágbajàgba àti kan tó péré ńláfíàjì tí ń pé tí ń sọ̀tàn tí ó mọ̀ wípé Núpé ló ní Ògbómọ̀ṣọ́. Bí Núpé bá lògbómọ̀ṣọ́ lọ bá federal government kan túnlẹ̀ Yorùbá pín. Ilẹ̀ Yorùbá lògbómọ̀ṣọ́. Ilẹ̀ Yorùbá lògbómọ̀ṣọ́. Tí wọ́n bá dàlù sílẹ̀, oríṣiríṣi èèyàn ni wọ́n jọ dálẹ̀. Ń sọ̀rọ̀ dandan, ó lóun kà nínú bí oníròyìn ọba bá gbé nǹkan jáde, tèmi náà bá gba oníròyìn tí ò bá lè kó spices sọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ nínú ilé mi, ìkọ̀mọ́sẹ́ tí ń ṣe ni òun kátàkóyọ̀ sí, ó kátàkóyọ̀ sí tiẹ̀ ní iṣẹ́ tó ń ti ń gba salary lé lórí nìyẹn náà. Èmi tí mo sọ̀rọ̀ ni mo mọ nǹkan tí mo sọ. Tarákùnrin tó ń padà ń sọ wọ̀nranwọ̀nran yẹn bá dẹ̀ rí pé tí mo sọ̀rọ̀ ní, kó gbé fídíò jáde. Ẹ rí pé nínú rìbútà tá a ṣe á fún ẹni tó jẹ́ oníròyìn ọba àyàsọ́dọ̀ ẹ̀, á fi fún ọba ní respect ni. Ìwọ tó lọ gbé tó ń tàn ká, ìwọ la face. A fi fún ọba ní respect ni, kì í ṣe tìbẹ̀rù. Àwa kú lọ́dọ̀ ẹbí Ayélára pé tó ibo ló tún kù tá a lọ báyìí. Àwọn ẹbí wa sọ̀rọ̀ kan tó jẹ́ key point. Wọ́n sọ lẹ́ni náà, wọ́n ní tó fà á lẹ́yìn ìgbà táwọn ti gbà fọ́lọ́hún, wọ́n wá pe ìmáàmù sórí interview kan lórí rédíò. Ìmáàmù wa débẹ̀, wọ́n wá bi léèrè pé ta ni bàbá ẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ìmáàmù wa ní Ayílára bímọ mẹ́ta, àbíkányìn rẹ̀ ní jẹ́ Yéṣùfù. Yéṣùfù yẹn ni bàbá òun. Ibi gbogbo àwọn tí wojú ara wọn nìyẹn pé a táwọn pera àwọn jọ pé ọmọ wa fẹ́ ṣe interview, ta ní jẹ́ Yéṣùfù ní ọmọ Ayílára? Ọmọ méje la Ayílára bí, obìnrin kan, ọkùnrin mẹ́fà. Kò sí Yéṣùfù nu gbogbo ọmọ Ayílára.
Allah.
Níbo lélẹ́yìí ti wá? Ẹ wádìí dáadáa, ta ní jẹ́ Yéṣùfù nu gbogbo wa? Gbogbo wọn ní kò sẹ́ni tí ń jẹ́ Yéṣùfù. Kódà àwọn táwọn jẹ́ ọmọ àwọn ọ̀sọ́ Yéṣùfù. Àwọn ọ̀rọ̀ táwọn ò fẹ́ kó hàn, tá a fẹ́ kó jáde, tá a fi go live, tí mi ẹ̀dẹ̀ fi sọ nǹkan kan látijọ́ yẹn dì ní àárọ̀ yìí nìyẹn.
Allah.
Àwa sọ fún wọn nígbà tá a fẹ́ túká pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni document tí a kó fún wa, ó tó di tíra yìí. Àwa náà lọ tún ṣiṣẹ́ nílé. Nígbà wa kúrò ńbẹ̀ tán la pera wa pé ẹ gbọ́, ẹbí Ayílára, ọ̀rọ̀ sí lọ́wọ́ wọn. Kábíyèsí lè pàṣẹ, kódà báyílára ò bínú, wọn wà nǹkan mí ìbò wọn ni. Ẹjá wo lọ rí ẹni kábíyèsí láwọn tijú yẹn náà. À ń ṣe process yẹn lọ́wọ́ la bẹ̀rẹ̀ sí rí gbogbo àwọn wọ̀nranwọ̀nran tí wọ́n fi ń attack mi. Mo rí ibi tí ìmáàmù náà ti sọ̀rọ̀ tó náà ń subhanallah,
Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ la fi ń ṣàyé o. Àpọ̀jù ọgbọ́n pọlọ́gbọ́n lára. Kò fẹ́ni tó jù ẹ kò lè ráyè ṣe.
Ìmáàmù pè mí ní ìjẹta, ó ní ẹ lọ wo interview tẹ grant ní palace. N tó lè ba orúkọ ẹ̀yin àtìrán yín àtẹgbẹ́ yín jẹ́ ní tán gbé jáde. Mo kàn dákẹ́ ni. Kí ló fà á tí mo fi dákẹ́? Mo rí i pé n tán gbé jáde yẹn ò popular.
Allah.
Kò popular tọ́. Àwọn àtàwọn èèyàn wọn pẹ̀lẹ́ ní agé lórí tí ń jẹnu wújẹ́wújẹ́ yẹn, ẹ ti mọ̀ ẹni agé lórí tí bench warrant mẹ́ta ń bẹ lórí ẹ̀, òun àtàwọn èèyàn ẹ̀. Torí tí wọ́n bá ti comment, tó bá ti click ẹ̀, lọ wo gbogbo tó wà lórí page ẹni ọ comment, ó ti mọ group tó belong sí. Nígbà tí wàá rí i pé àwọn tá a gé lórí tán ń sẹnu wújẹ́wújẹ́ ni, a nídìí àti sọ nǹkan kan, torí aláǹgbá orí èṣù nìyẹn. Tá a bá lá àtàkì tí oníròyìn ọba sọ, á kọlu ọba tá a fẹ́ kọlu.
Allah.
Kò dẹ̀ sí bá a ṣe lè ṣe tá a ní pásítọ̀ ọba yìí. Eléyìí ni nǹkan tá a bá kó l'Ógbómọ̀ṣọ́. Àwọn èèyàn wa míì náà àtúnyàtọ̀ wọn tí wọn ò ní fẹ́ ká dárúkọ àwọn lórí afẹ́fẹ́. Mo rí inú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tán pè mí pé irọ́ lẹbí yẹn ń pa, ọmọ ìlú yìí ni, àjọgbélú ìdàgbà ni, ẹbí ẹ má dá wọn lóhùn. Nígbà tí màmú dé, ó tún mọ́sálásí ṣe, ó ṣe gbogbo ibi tí ò sómi, ó fomi sí ibi tí ò sáwo, ó fi sí mọ́sálásí èkún bẹ́yẹn tẹ́lẹ̀. Ìmáàmù yìí ló dé tí mọ́sálásí fi kún? Kí ló dé tí wọ́n á fẹ́ yọ? Ní tí mo sọ fẹ́ nìyẹn náà ni pé bàbá mi máa ń pòwe kan, gbogbo nǹkan ló ní politics nínú.
Allah.
Bó bá jẹ ìmáàmù ìlú, o gbọ́dọ̀ mọ politics tó dìrọ̀ mọ́, ó mọ professionalism ẹ̀, ó mọ politics ẹ̀, ó mọ challenges ẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní ipò tí yẹn bá dìmú tí ò bá understand mẹ́tẹ̀ẹ̀ta, àìmọye ẹni tí ó dé, tí ó bu ẹ, tí ó làálí ẹ, tó jẹ́ pé wọ́n ló rẹ́rìn pàdé ẹ̀. Mahan bunu sáàyìdá ẹ má dúró ìbú tí wọ́n sọ sí ni lórí ipò ọba. Ẹ wo ọ̀nà tó gbàrà ẹni yẹn padà. Ẹni tí ò tó, ó dúró níwájú ẹ̀, ó dẹ̀ kọ pépà, ó dẹ̀ fi ránṣẹ́ sí i pé àtẹ́díkúrú ìdílé ìbá súkàjì lè dùn sátín.
وإذ نالاك من جلد البعير.
Ó rántí àbọ̀ ó rántí, ìwọ olòṣì, ọmọ olòṣì, ìwọ tó jẹ́ pé awọ ewúrẹ́ ló ń wọ̀, ó rówó ra bàtà, awọ ràkúnmí ló ń ti bẹ̀sẹ̀.
أتذكر إذ
Ó sọ̀rọ̀ yẹn títí, ó sọ débi pé ìwọ ọmọ táwọn tó bí ọ jẹ́ nǹkan kan yìí. Olórí ìlú ìbájáde, ó lẹ́ni tó bú mi dà, ó ní mo ti mẹ́ni ó lè bú mi, àjọṣewé dàgbà ni. Bó ṣe lo láìfọ ẹ̀ náà nù tọ́lọ̀ wò fi jẹ́ nǹkan kan yanjú. Ó yá, súnmọ́ bí ọ̀rẹ́ wa. Ọba súnmọ́, ó ní so lówó tó fún mi, èmi ń bá tèmi lọ. Ó ní ẹ bá ń fún ní ₦1 million lórí èbú tó bu. Gbogbo èèyàn ṣe ha ha, ọgbà 1 million. Ó lówó tó fẹ́ mi yìí kéré, ó tún ju èbú mi ìlú ọba.
Allah.
Ọba ní ẹ fún ní 1 million sí. Ó tún bẹ́ẹ̀ bú mi, ọba ní ẹ fún ní 1 million sí. Ó wá change ohun, ó ní fásubọ̀ ánálẹ̀ bí àtọ̀.
فعلمك جلوس على سريري، فعلمك جلوس على سريري.
Ó wá ní kábíyèsí Ọlọ́run tó gbé ẹ sórí ipò ọlá, ọwọ́ akọ ẹ, Ọlọ́run yìí wá kọ ẹ béèyàn ṣe jókòó lórí ìtẹ́.
Allah.
Ọ̀tọ̀ ní kọ́lọ̀ ń gbéyàn sípò, ọ̀tọ̀ ní kọ́lọ̀ ń kọ́yàn bí ó ṣe jókòó lórí ẹ̀.
Allah.
Ẹgbẹ́ pọ̀ lórí ipò ọlá. You just have to manage people. Failure to manage people is failure to manage the soul. Tó o bá ti manage yẹn, o lè manage the stool. You just have to manage people. Àwọn èèyàn frame rọ́mọ́lágbára náà ní, àwọn èèyàn sọ ní tí ò sọ ní, èèyàn ó sì bí ẹni gọ̀ ńgbà mí, yóò sì bí ẹni gbọ́n nígbà mí. Nínú iṣẹ́ tó le jù níṣẹ́ ẹni tí ń kérò alálàájì lọ Mọ́kà. Ẹni tí ò ní sùúrù ò lè ṣe.
Allah.
Ah, ta lọ jẹ́ tálálàájì ò ní yẹ̀yẹ́ wọn ó wash ẹ down tó bá ti dé Saudi. Ta ni wọ́? Ẹrú Ọlọ́run kan bẹ, olókọ olókì nílẹ̀ Yorùbá, àfa àgbà ni. Níbi alálàájì burú dé, ẹnìkan sì wo sùnsùnsùn ni, ah, mi tí ẹ mọ̀ pé àwọn olóríire ni ọmọ ń parí, àṣẹ bàbá wa alágbájá àṣọ náà parí. Ẹ wórí bàbá nínú alálàájì fa.
Ní bàbá tó jẹ́ pé ọmọ ọmọ rẹ̀ arákùnrin yóò lè dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Allah.
Bàbá rẹ̀ ní ọ̀fà mọ́ra ni o, torí pé ntí ò ní jẹ́ kí ládàá ájì rẹ̀ ò pé lọ́fẹ́ ṣẹlẹ̀ o. Nítorí náà, àwa Council for Islamic Preacher àwọ̀lú Ògbómọ̀ṣọ́ láti wá ṣiṣẹ́ kan yọ ìmáàmù o. Wàláhi tàláhi dhumma billahi alladhi la ilaha illa huwa alaftu bi rabbil Kaaba.
Allah.
Nta bá wa ni pé bóò ni wọn ò sì ní rí ìmáàmù yọ, àmọ́ nta bá nílùú ọkọjà nta prepare dání. Ìyẹn ló jẹ́ ká believe pé ká retreat, ká lọ túnra mú, ká wá lọ́dọ̀ ẹni kábíyèsí wí yẹn, kó ń tàn wọ́n wá bá a lo influence ẹ̀. Àmọ́ bí ọ̀rọ̀ dé yìí, ìtìhádì ti ń sún ẹ̀yìn díẹ̀díẹ̀ báyìí. Ìtìhádì ti ń sún because ọ̀rọ̀ yóò padà di tiwa tá a bá wà careful. Àwọn kan dẹ̀ ti wà tí wọ́n ti gbọ́, tí wọ́n ń retí pé tọ́rọ̀ yìí bá lọ yíwọ́, àwọn yẹn gangan ládìrú páwọn ní ẹ̀ dàrú. Tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ọba yín tó nílùú Ògbómọ̀ṣọ́. Tó bá jẹ́ pé a continue, èèyàn méjì ló lè pè wá nílùú Ògbómọ̀ṣọ́. Tí wọ́n bá pè wá, a continue. Tí wọ́n bá pè wá, bọ́lọ̀ ń bá yanjú ẹ̀, á wà kí ìmáàmù kú oríire tó bá jẹ́ àríwọ̀n. Bọ́lọ̀ ń bá sì tún yanjú ẹ̀, gbogbo bí Ọlọ́run bá gbé sí, mùsùlùmí náà, Kírísítẹ́nì ò lè bọ́ bẹ̀ láyé, mùsùlùmí náà ní ọ̀bọ̀ bẹ̀.
Allah.
Nítorí náà, ọmọ akéwùgbẹ̀rù ìtò
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà á.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀ láyà f'Olúwa.
Ọ̀kan nínú àwọn tá a lọ bá tí wọ́n jẹ́ èèyàn pàtàkì láyé, ó dàbí ẹni pé ní tí wọ́n sọ ló ṣẹ. Wọ́n ní jọ́ táwọn èèyàn wá bẹ àwọn lórí ọ̀rọ̀ ìmáàmù, ní táwọn sọ fún wọn ni pé mo gbọ́ ń tẹ́ ẹ wí o, bẹ̀tì yóò ṣe tiyín fún yín.
Allah.
Wọ́n ní ká lọ béèrè orúkọ, wọ́n dẹ̀ ka àwọn orúkọ yẹn fún wa pé ká lọ béèrè pé ta ni wọn ò ṣe tiẹ̀ fún o. Ó dàbí ẹni pàwọn náà ti gbà tiwa báyìí. Àwọn ò ní bínú, àní jà. Àdúrà náà látúnṣe fún Imam Tọ́lá pé Ọlọ́run ò ní jẹ́ ká yọ ẹ́. Ọlọ́run ó ṣe ní sábàbí oríire tó fi rọ́nà lọ́nà ayé.
Àmín.
Àmọ́ gbogbo bí ọ̀rọ̀ bá já sí, a lè torí ẹ̀ ká dọ̀tá mùsùlùmí Ògbómọ̀ṣọ́ o. Láéláéláéláé, a lè dọ̀tá mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ìkan náà ni gbogbo wa, ọmọ ìyá ni wa. Ẹ wá rí i lórí ìrìn àjò Èkìtì, kí n fi yẹn parí ẹ̀. Àtúnṣe náà látún bá lọ Èkìtì o. Bá a ṣe ń bá túnṣe káàkiri ayé nu. Nígbà tá a sá ń bẹ láyé, a sá sì kan tára yóò fi máa rí nǹkan wí nípa wa, tọ́lọ́hún ó dẹ̀ fi ṣe sàdánkátà sí wa. Àtúnṣe la bá lọ. Nínú àtúnṣe tá a wá bá lọ, ẹ ṣé kọ́ lọ́n ló mẹ́rú ẹ̀ mórí kọ́ yín. Mi fẹ́ gbé nítorí mi ò kí ń gbé kọ́ lórí program mi. Ẹ má bínú nítorí Ọlọ́run, àti pé kò sí spíkà tí ó pìkì ẹ̀. Nínú àtúnṣe tá a bá lọ, àdúpẹ́ lọ́wọ́ akọ̀wé ìjọba Èkìtì, Alájà wa Habiba SSG, Alájà Habiba Dubiaro. Gbogbo ọjọ́ tẹ́ lò láyé ẹ̀ ní kàbànújẹ́.
Amina.
Ah ah, mùsùlùmí làpọ́nlé kún ara ẹ̀, ẹ̀dẹ̀ pọ́n wa lé tó báyìí, ẹ̀dẹ̀ pọ́n wa lé tó báyìí, ẹ̀dẹ̀ pọ́n Islam lé lára wa. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ chief wa, wọ́n bá rántí orúkọ wọn, ẹsẹ̀ political Jídé Awẹ́, ẹlẹ́sìn Christianity tó ń tọ́pọ́n Islam lé rẹpẹtẹ. Mo wá darí gbogbo kíkì mi sọ́dọ̀ bàbá the Grand Chief Imam of Ekiti, tí wọ́n tún wá jẹ́ President General fún gbogbo Rọ́bì Tátọ̀lẹ̀ Àìmọ̀, bàbá wa àgbà Ìmáàmù Adó Èkìtì. Ọlọ́run ọmọ dúpẹ́ lọ́dọ̀ yín.
Àmín.
Àwa ọmọ yín lẹ pọ́n lé tó báyìí. Rọ́bìtà àti Ìtìhad kò yí àwọn èèyàn pé bàbá àtọmọ ni wá.
Allah.
Àwọn bàbá wa ti pè wá pé ẹ máa bọ̀ nù rọ́bìtà, ẹ mú igun yìí dání bẹ̀tẹ̀, ẹ má pa orúkọ yín rẹ́, ẹ máa jẹ́ orúkọ yín, ẹ máa ṣiṣẹ́ yín lọ bẹ̀tẹ̀, ẹ gbọ́dọ̀ máa wá ràn wá lọ́wọ́ ń bíbá yìí. Iṣẹ́ tá a lọ jẹ́ l'Ógbómọ̀ṣọ́, iṣẹ́ rọ́bìtà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allah.
Èyí tá a lọ jẹ́ l'Òǹdó náà, iṣẹ́ rọ́bìtà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo bá a ṣe ń lọ yẹn là ń sọ fún àwọn bàbá wa pé ibi tó tún kàtà tó ń lọ ni. Èyí tá à ń lọ ṣe ní next week ní state mi, iṣẹ́ rọ́bìtà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àgbà tí ń dé sàn bàbá wa. Ewúrẹ́ wòyí ló mọ ehoro wòyí lé, ajá wòyí ló mọ ehoro wòyí lé. Ègún sì kù díẹ̀ lára tiwa, a lè sáré, a lè wọ ọ́fíìsì tí àwọn bàbá wa yìí là fẹ́ kábùkù ó kàn mọ́. Bẹ́ẹ̀yàn bá bú wọn yóò dùn wá, bẹ́ẹ̀yàn bá bú àwa àwọn bá ní ó dùn wá mọ́. Tóra sì tún wà nígboro. Bẹ́ẹ̀yàn bá lóun sán lórí, àwọ̀ ọ̀sán lórí ni àwọn náà burú díẹ̀. Kéwú lọ́rọ̀ wa, àìsàn ọmọ rírọ̀. Kéwú lọ́rọ̀ wa kì í ṣe ọmọ rírọ̀. Kéwú àtìbẹ̀rù Ọlọ́run ló rọ̀ wá. Bí Umaru náà ṣe jẹ́ ẹni líle nìyẹn tó fi wúlò fún Islam.
Allah.
Wàláì, bí omi gbóná la rí, bí omi mímu la rí. Antakalima ṣàlùn ṣàìgùn wáyídà sùwòkínà àdá fàkọ̀tà.
Ṣàìgùn.
Bí omi la rí, omi easy láti mu sẹ́nu tí ó bá ti gbóná. Àmọ́ tẹ́ ẹ bá gbé gbóná tán, tẹ́ ẹ bá gbé gbóná tán, ẹni tí ó gbé sẹ́nu yóò bó lọ́fun dé fún ni. Nítorí náà, a bẹ̀rù anybody, a bẹ̀rù anybody, a bẹ̀rù bàjẹ́ anybody. Olórí oníbàjẹ́ ayé ti bà wá jẹ́ fún bí odidi ọdún 2 tí ò sinmi. Àwa náà ní lónìí, a sì strong. Ká tó wá sọ àwọn ìsìn wẹrẹ abanijẹ́, àwọn tó jẹ́ pé gbàgbọ́ wọn ni pé ẹni tí ò bá sòdodo nílùú Ògbómọ̀ṣọ́ lẹni tí ó dùn wájú ọba tí ó mọ̀ sọ pé alábòsí ni ọ́, nítorí ṣe yìí ọwọ́ náà. Ọ̀rọ̀ tí ọba láàká ìmú nìyẹn náà. Odidi ọba Fìrìhàn gan, Ọlọ́run rán Musa sí Fìrìhàn tó jẹ́ ọ̀tá Ọlọ́run tọ́lọ́run gan pè lọ́tà ẹ̀. Ọlọ́run ní rẹ̀ Musa, fàkúlálàú káwọlálà yínà làálàú yadhakkaru aw yakhsha. Tẹ́ ẹ bá dọ́dọ̀ Fìrìhàn, ẹ má sọ̀rọ̀ líle o, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀rọ̀ àpọ́nlé ni ká ẹ sọ fún un, bóyá yóò gbọ́ tí yín, yóò bẹ̀rù Ọlọ́run. Ká tó wá àsọ̀bà tó jẹ́ pé pásítọ̀ lòun náà, òun ò kí ń ṣe Fìrìhàn náà, òun náà mọ Ọlọ́run nílànà ẹ̀sìn tiẹ̀, á ṣe wá déwájú ẹ̀ tá a mọ yẹ̀yẹ́. Wọ́n bí wa nílé rẹ̀, ẹni tí ò bá lásọ lórí ìkọ́ní faṣọ àgbàyà níta. Àwa náà lágbà nínú ilé, ọmọ ìdílé ọlá ni wá, á ṣe wá yẹ̀yẹ́ ọlá. Bàbá wa ọba ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀mí yóò gùn kan ní kéṣe.
Àmín.
Ọba tó ní yóò dúró tì yín.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe pọ́n wa létó, Ọlọ́wọ́n bá pọ́n yín léjú bẹ́ẹ̀ lọ.
Àmín.
Àwọn ò jẹ́ rí yín fín bẹ́ẹ̀ tó bá nídìí ká tún wá bẹ̀ yín, á tún wá bẹ̀bẹ̀. A ní wò pé bá a ṣe bẹ̀bẹ̀ tó lọ́dọ̀ yín ní tí wọ́n sọ fún wa pé ẹ̀yin náà ó ṣe wọ́n ó ṣe tiyín fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ Aláàjì Èjìdé nínú ẹni tó lè mú mi lọ́wọ́.